Pé tá a bá ń sọ nípa ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, a máa sọ pé ìpìlẹ̀ ni ó ti dàrú. Àwọn kan ní olórí ni, àwọn kan sọ pé òfin wa láàní, àwọn kan tẹ̀ ní ta nílò ní mental restructuring, ká tọpọlọ wa tò. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ṣé lóòótọ́ lóòótọ́ ìpìlẹ̀ ní ìṣòro Nàìjíríà yìí ní foundation? Tó bá jẹ́ pé ìpìlẹ̀ ni, ẹ sá wò ó, ẹ láyé wa, kí ni ìṣòro orílẹ̀-èdè yìí?
Ẹ ṣe, olóòtú. Ìpìlẹ̀ ní wàhálà wa ti bẹ̀rẹ̀. Tá a bá wò ó láti ìgbà tí a ti pe orílẹ̀-èdè ní Nàìjíríà, a rí wípé orúkọ tá a fún gan, àwọn kan tiẹ̀ ní kì í ṣe fún dọ̀là fúnra wa lórúkọ yẹn, pé òyìnbó alákòóso Lord Lugard, pé ọ̀rẹ́ rẹ̀ obìnrin ló fún wa, Florence Shaw or something, òun ló rorúkọ Niger Area Nàìjíríà.
Wọn lọ sọ lọ́sọ súná wa.
Òun ló sọ wá súná. Ìgbà tí àwọn òyìnbó sì dé, ní tí wọ́n fi kó Southern Protectorate àti Northern Protectorate jọ, torí òwò ni, torí Niger African Company, àwọn ni wọ́n náà ń ṣàkóso ní south, ní ìsàlẹ̀ odò Ọya àti lókè odò Ọya. Wọ́n wá wò wípé àwọn kan ní jẹṣẹ́kù, àwọn kan ò tiẹ̀, tipátipá náà fi ń lè sanwó òṣìṣẹ́, ìyẹn àwọn tó wà lókè Ọya. Kí ló dé tá àkókò pa àwọn méjèèjì pọ̀? Ní tí wọ́n fi ṣe tá ń pè ní amalgamation. Ó sì dàbí pé Nàìjíríà 1914, ó dàbí pé Nàìjíríà nìkan ni irú ẹ̀ ti ṣẹlẹ̀.
Ní 1914. Tán ṣerú nǹkan bá ń fún.
Pé nígbà tí wọ́n fẹ́ ṣèpàdé yẹn, ẹni tí mo rántí pé àwọn mẹ́fà kan ló dàbí pé wọ́n wà ní àwọn tí wọ́n jọ ṣèpàdé. Bàbá Ládìgbòlù tó já láàfin Òun lọ Ọ̀yọ́, àwọn ní wọ́n wà tó jẹ́ bíi ọba Yorùbá tó wà ńbẹ̀ àti àwọn kan tí mi ò lè dárúkọ.
Ọ̀yọ́. Ṣé Bàbá gbé èbó ni?
Wọ́n tiẹ̀ ní ká jẹ́ ká wo ibi tí baba sáyẹ̀nsì, torí wọ́n ní àwọn ò fi hàn wá, wọ́n ṣáà ní pé wọ́n pè wọ́n sí. Wọ́n sì ti ṣètò ohun tí wọ́n ó ṣe kán tó pè wọ́n. Wọ́n sì mọ̀ díẹ̀ táwọn fi pa Nàìjíríà pọ̀. Nígbà tí wọ́n dẹ̀ ṣe Berlin Conference, bóyá 1845 or 1858, tí wọ́n fi fàlà sí gbogbo ẹ̀yà èèyàn dúdú, tí wọ́n bá fàlà gbà bí ìwọ ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìwọ ló lélẹ̀, ilẹ̀ Jámánì, ìwọ ló lélẹ̀.
Tí wọ́n pín bó ṣe wù wọ́n.
Wọ́n pín wọn, wọn ò pè wá sí. Wọ́n kàn pín náà ni. Àwọn tí wọ́n pín làwọn tó náà bá dé náà ní àwọn ilẹ̀ àwọn ní táwọn lè ṣàkóso lé lórí láì ṣe pé wọ́n pè wá sí. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣàkóso lọ náà. Ìgbà kankan tí a lè sọ pé bóyá wọ́n pè wá sí ètò láti nígbà tí wọ́n fẹ́ ṣètò ìjọba ní 1948 to 1950, Macpherson tó lọ káàkiri kó tó di pé ó gba èròǹgbà àwọn èèyàn tí wọ́n kọ́kọ́ pàdé ńbàdàn, àwọn tí ìhà ọ̀dọ̀ wa ń bì, àwọn tí òkè odò Ọya, ẹgbẹ́ odò Ọya lọ́hùn ní ìlà oòrùn, àwọn náà wọ́n pàdé lẹ́nugun, àwọn tòkè wọ́n pàdé ní Kaduna. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n tún jíròrò ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá pàdé nìbàdàn. Nígbà náà lọ́hùn, nǹkan 11 ni àwọn tòkè Ọya náà mú wá pé nǹkan táwa fẹ́ ní tá a bá tiẹ̀ jọ fẹ́ ṣàṣepọ̀. Ní ọ̀dọ̀ tiwa ń bí, ó dàbí pé méje, ní ti East ó dàbí pé mẹ́sàn-án. Ara nǹkan tí àwọn tó wà lókè Ọya mú wá ni wípé àwọn ò fẹ́ kí Èkó kó wà lára South West, lára ilẹ̀ ọ̀dọ̀ wa, ilẹ̀ Yorùbá.
Kí ló dé? Ó súnmọ́ ọ̀dọ̀ tí wọ́n ní.
Wọ́n ní Èkó kó jẹ́ pé kó má jẹ́ ẹnìkankan ló ní, ìyẹn Island, Lagos Island. Wọ́n ní àwọn ò tún lè fi Ìlọrin lẹ̀.
Ìdí méjì.
Àti àwọn èèyàn wa tó wà ní Kogi. Wọ́n ní àwọn fẹ́ kí ó jẹ́ pé èdè Lárúbáwá ní ká máa sọ Nàìjíríà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa náà mú tiwa wá níbí.
Ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ pé wọn ò rí yanjú
nínú ìpàdé yẹn.
Nínú ìpàdé yẹn, àwọn èèyàn wa ò gbà kí ilẹ̀, àwọn èèyàn wa sọ pé àwọn fẹ́ kí Ìlọrin àti Kwara àti Kogi, àwọn èèyàn wa tó wà níbẹ̀ kan jẹ́ ara Yorùbá, kó sì já wa làá máa ṣàkóso Èkó.
Èkó.
Àwa sọ bẹ́ẹ̀, àwọn Haúsá láwọn ò gbà. Nígbà tí wọ́n parí ìpàdé yẹn, ó dàbí pé wọn ò fẹnukò. Náà wá tún pè wọ́n sí London. Wọ́n ìgbà Macpherson Constitution ni ló jáde ní 1950 yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tún wá ṣe Lyttelton Constitution. Lyttelton Constitution yẹn, gbogbo ó dàbí pé àwọn tí tán ní kí Ìlọrin ó mọ̀ sí lára wa, wọ́n jẹyọ. Àwọn tó ní Èkó kó mọ̀ sí lára kínní, wọ́n fún wọn.
Wọ́n gbà fún wọn.
Wọ́n gbà fún wọn. Àwọn tán ní àwọn fẹ́ kí Lárúbáwá ó máa jẹ́ èdè wa, lóòótọ́ wọn ò gbà fún wọn, ṣùgbọ́n n tí wọ́n sọ pé àwọn fẹ́ kó jẹ́ Lárúbáwá náà ó fi kọ orúkọ sára owó. Wọ́n gbà yẹn títí dòní, wọ́n sì ń fèdè Lárúbáwá kọ orúkọ sára owó wa. Àwọn nǹkan yẹn náà la bá yọ ni wọ́n jọ ṣe títí independence. Wọ́n ṣàní ẹ̀jẹ̀ àgbàjọba ẹtí àti ẹ̀ láwọn ká lé ẹyọrọ lọ ká tó fàbọ̀ fún
Kì í ṣe pa àyanjú rẹ̀ pé kálukú tẹ́ kálukú lọ́rùn.
Kì í ṣe pé àwọn nǹkan kan wà tí wọ́n á yanjú pátápátá. Nígbà tí a dẹ̀ ṣe independence, ó jẹyọ ńbẹ̀ torí pé bàbá Awólọ́wọ̀, àárín èrò náà lọ fi sí wọn àti ẹ̀ pé gan ó kù bí ó kù bí wákàtí bíi mélòó kan náà tó lọ fún wípé ṣáà máa bọ̀. Nígbà wọ́n sì fi wọ́n fi sáàrin èrò ni.
Kí ló dé?
Wọ́n wò pé àwọn ò kà sí náà ni. Gbogbo orú nǹkan yẹn a ṣáà ń rún mọ́, à ń rún mọ́, ṣùgbọ́n n tá a ń ṣe ń gbà náà àti ẹ̀gbà pa kálukú dá ọmú ìyá rẹ̀ gbé. A sì rí nǹkan ṣe, a rí nǹkan tọ́ka sí.
Àrípa rẹ̀.
Torí pé bó tiẹ̀ ti wulẹ̀ ó rí nígbà tó ti jẹ́ pé n tó bá rí lórí ilẹ̀ rẹ̀, ó kọ́kọ́ lò sórí ilẹ̀ náà. Ó wàá fi n tó bá jẹ́ bí tá a lè bí gbígbé yẹn sanwó orí lẹ́ẹ̀fún sẹ́ńtà nígbà tó bá mú tiẹ̀ tán. Kì í ṣe bí ìsìn tó jẹ́ pé a lọ máa béèrè lọ́hùn ni.
Nígbà náà lọ́hùn. Látòkè.
Tínú bá sì bí ẹni tó jẹ́ olórí lọ́hùn, ó lè sọ pé tójú rẹ̀ bá ń dẹ́rù bà, ó lè lóhùn ò ní fún ọ.
Gbèsè lé.
Pẹ̀lú gbogbo ètò yẹn, ètò ẹ̀kọ́ kálukú wọ́n ń ṣètò ẹ̀, ètò ààbò kálukú wọ́n ń ṣe, wọ́n ní agbára láti pe ẹni tí ó bá wọn dókòwò wá látòkè òkun.
Gẹ́gẹ́ bí
Àwa tiẹ̀ ní Yorùbá Western Region House ní Lake ní London, ilé tí Yorùbá ń lò ń gbà yẹn, òun ní Nàìjíríà ń lò lónìí.
Ní High Commission wa ilé wa náà.
Ní London. Àwa la ní. So pẹ̀lú gbogbo yẹn, a rí nǹkan tọ́ka sí. A lè sọ pé a dọ́gbọ́n sí ìpìlẹ̀ yẹn, bí ó tiẹ̀ jẹ́ pé kò ṣe pé ó dánmọ́rán náà tó. Àìdánmọ́rán tó rẹ̀ náà ló jẹyọ nígbà tó di pé nígbà tí wọ́n ó ṣèdánwò tán tán ní ẹnìkan ní emergency, tẹ́nìkan sọ pé state of emergency o, ó wà níbì kan, òun federal ló dẹ̀ declare. Ara ẹ̀ tí àìdánmọ́rán tó kìíní nìyẹn. Ara àìdánmọ́rán tó náà ní gbogbo ètò ìdìbò tí wọ́n ń ṣe, tá a sọ pé ẹnìkan ó wọlé ọ̀nà post, ẹni tó olùbá díje tí ó dédé lọ jí gbé, tí ò ní farahàn, ẹnì kejì rẹ̀ wọ́n á lòun ló wọlé láì lálátakò. Ìmíì wọ́n lè lọ pa àyàn sẹ́yìn ìkúlẹ̀. Gbogbo nǹkan ìlà ó ṣẹlẹ̀ ní First Republic tó jẹ́ pé kò dán mọ́rán tó náà, nítorí pé àwọn èèyàn ò wọ́n fi tagbára tagbára jẹ́ kí wọ́n sọ èròǹgbà wọn, bóyá tiẹ̀ fẹ́ jọ gbé pọ̀.
Àsọyépọ̀.
Ṣé ẹ mọ̀ pé èèyàn ẹ̀yà mẹ́ta ni ló bí ìpẹ́ ẹ̀yà mẹ́ta péré ló wà Nàìjíríà ni? Kì í sì ṣe ẹ̀yà mẹ́ta ló wà Nàìjíríà. Ẹ̀yà tó wà Nàìjíríà ju mẹ́ta lọ. Ṣùgbọ́n tá a bá ti ní Haúsá, Fúlàní, Yorùbá àní Ìgbò, wọ́n ti rò pé àwọn ti ṣe.
Ìgbò.
So ìpìlẹ̀ yìí náà, bá a tiẹ̀ sọ pé kò dánmọ́rán tó, ìpìlẹ̀ tó dáa náà ni. Ṣùgbọ́n nígbà táwọn ológun gbàjọba, kí ni wọ́n ṣe? Gbogbo nǹkan tá a rí pa
Tá a tún manage o.
Gbogbo ẹ̀ ni wọ́n gbà, wọ́n yí padà pátápátá.
Ní 1966.
1966, wọ́n sọ ìjọba di wípé àtòkè àtìsàlẹ̀ wá níjọba ti wà tẹ́lẹ̀, torí pé àwọn èèyàn wa, wọn ò kọ́kọ́ yàn yín gẹ́gẹ́ bí representative ní ẹkùn ní àdúgbò yín. Ẹ wà lọ sí house, house ni ẹ ti wá yan leader, house ni ẹ ti yan minister. Àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n fi ṣe minister. Ẹni tó jẹ́ prime minister náà tàbí premier.
Òun ni ara ilé ìgbìmọ̀ aṣòfin náà ni wọ́n ti mú. Àwọn náà ni wọ́n sì lè yọ tán bá rí i pé ò ṣe dáadáa. Nígbà náà, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, tó bá ti di bí ọjọ́ Jímọ̀ ni wọ́n padà lọ sílé, ni wọ́n lọ jábọ̀ pé n tá a sọ nínú ọ̀sẹ̀ yìí rèé o, ẹ̀yin èèyàn, bó lẹ ti rí sí n tẹ́ ẹ ní ká sọ àsọ o, ṣùgbọ́n n tá a ní ká kan fún wa, ìdajì ni wọ́n rí fún wa o.
Nígbà náà lọ.
Nígbà náà pé ó ti ẹ̀ káre, ẹ tún béèrè ní tíbi tẹ́ ẹ lọ yìí. Gbogbo ìpìlẹ̀ tá à ń sọ nìyẹn, ṣùgbọ́n gbà táwọn ológun débẹ̀, wọ́n yí dànù.
Ẹ̀dúró ní àbádógún lóko ẹ, nígbà tí àwọn ológun dé ní 1966, torí mi ò fẹ́ wọnú abala abẹ lọ́dọ̀, ṣùgbọ́n fàfàní àwọn tó ń gbọ́ wa, ó yẹ ká gbàgbàyé ẹ̀yin tẹ́ sì ń ṣàlàyé náà, ẹ̀yin náà mi nípa ìkẹyìn sọmọ kékeré lórílẹ̀‐èdè yìí. Lérò títí yín, kí lẹ rò pọ̀ wà nú ọkàn èròǹgbà àwọn kinní tó da kinní ìrú nǹkan tá a ti ń bàbọ̀ dáadáa, tán dédé wàá jí lọ́sàn-án kan tán ní rárá o, gbogbo tí tìsàlẹ̀ wá ó dópin, unification decree?
Ṣe rí nǹkan Ṣe rí tó ń dàrú náà ni wípé ìwà kájẹgàba lórí ẹni, òun ló fà á tí ọ̀rọ̀ kù yẹn fi ṣẹlẹ̀. Àwọn kan ní àwọn tó gbàjọba ọ́fíìsì ibì kan. Ẹ sì mọ̀ pé ológun ò lè gbà kí òfin ó máa wá láti ìsàlẹ̀. Bá a tiẹ̀ sọ pé bóyá torí pé wọ́n fẹ́ kẹ́yà kan ó gorí ẹ̀yà kan ni o, kẹ́yà kan ó máa jẹ gàba ni o, ṣùgbọ́n ológun, ìjọba ológun ìṣe ìjọba tó lè ta lè sọ pé ó ń ṣojú fáráàlú. So nígbà yẹn, tó bá tiẹ̀ jẹ́ pé torí pé kí wọ́n ó lè ṣèjọba ni, kó lè rọrùn fún wọn náà ṣe ṣe tí wọ́n ṣe, ṣèbí ńgbà tí wọ́n dé, constitution mẹ́rin ni wọ́n bá. Márùn gan la lè pé, torí 1963 Midwest wà. Midwest náà sì ní constitution tiẹ̀. Midwest ní, West ní, East ní, North ní, Federal ní, ó jẹ́ márùn.
Tá à ń lò.
Tá à ń lò nígbà táwọn ológun gbàjọba. Nígbà wọ́n sì ń lọ, ṣé bí ń ṣe ló yẹ kán já padà síbi tí a ti bẹ̀rẹ̀?
Tá a ti bẹ̀rẹ̀.
Dípò tí wọ́n ṣe yẹn, ọ̀tọ̀ ni wọ́n ṣe o. Wọ́n ṣe constitution gbà yẹn, wọ́n ní a gbọ́dọ̀ fọwọ́ kan àwọn ibì kan, presidential system of government la fẹ́ lò, nǹkan wọn ò sì béèrè lọ́wọ́ aráàlú. Ìdí nìyẹn tá a fi ń sọ wípé tá a bá ṣàtúntò, káwọn aráàlú ó fi ẹnu sọ̀rọ̀ ohun tí wọ́n ń fẹ́ gan.
Ṣe Babalógun, ṣe wá lérò pé torí pẹ̀lú nǹkan tí mò ń wò ní tó ṣẹlẹ̀ yìí, ó ti fẹ́ dàbí ẹni pé kinní kan lọ́wọ́lọ́wọ́ yìí sàn kankan ń dabẹ̀, ó ń dàrú látàbẹ́nu. Ṣé àwọn kíni tí wàá kúrò ńbẹ̀? Torí ẹ̀ rí i pé nígbà tẹ́ ń sọ ìpìlẹ̀ wàhálà yìí, nígbà tó ló kọ́kọ́ gbàjọba, wọn làwọn fẹ́ tún nǹkan ṣe ni. Nígbà má sì pé àwọn tó ṣe bí ọdún 7, ọdún 3 síbẹ̀ yẹ kán tiẹ̀ dá padà síbi tí Tó wà.
tó wà.
A rí i pé wọn ò ṣe yẹn. Ìgbà tó tó gbìyànjú rẹ̀ tó ní bíi 1979 pé ẹ̀ tún já dọ́gbọ̀n ilé wò.
Wọ́n tún ní presidential ni, wọ́n ní ibìkan ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kan ibìkan.
Wọ́n tún dá padà, wọ́n tún ní ọ̀dà, wọ́n tún wọlé padà ní 1983 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé back and front, à ń lọ, à ń bọ̀, à ń lọ, à ń bọ̀ yìí, títí di ìsìn, kò tí ì fẹ́ sí ìyàtọ̀.
Ẹ ṣe rí kinní kan ni mo fẹ́ kí.